Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan ni, because a lot of times I'm guilty of it, but not so much nowadays. Tí èèyàn tá bá fẹ́ràn èèyàn, a kì í lè correct wọn gbà mí. Ìyá ó lè má lè correct àwọn ọmọ ẹ̀, kọ́mọ lè má correct ìyá, kí bàbá má lè correct àwọn ọmọ, káwọn ọmọ má lè correct bàbá, ẹ̀gbọ́n sábúrò, àbúrò sẹ́gbọ́n, ọ̀rẹ́ sọ̀rẹ́. But a máa ń gbàgbé pé turning a blind eye sí nǹkan gbà mí, you are guilty too. Because tí ẹni tá mọ̀ tó ń ṣe àìda fún ọmọlàkejì wa, tá kọjú kúrò ńbẹ̀. Wọ́n ní ẹni tí, kí ló tẹ̀ ń sọ, bóyá ẹrun ẹ̀ kó sínú gọ́tà lónìí, ó mọ̀ bóyá ọmọ ẹ ló máa kó sí kànga lọ́la. A lot of us are guilty of it. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Tí èèyàn kan tó sọ̀rọ̀ mi láìda, èèyàn kan dẹ̀ wà bí ó gbọ́ pé ó sọ̀rọ̀ mi láìda, ó ń gbèjẹ. Èèyàn kan wá wà ńbẹ̀ tó mọ̀ nípa ẹ̀, ó ní tòótọ́ ló sọ̀rọ̀ arábìnrin láìda. Mi ì sọ nǹkan kan. But látijọ́ yẹn, I lost a lot of regard for the person. I cannot trust her anymore. Even though tí èèyàn bá ṣe nǹkan tí kò da, a lè má lè correct ẹ̀ lójú gbogbo èèyàn. But wàá gbẹ́nu ẹ dákẹ́ tó bá mọ̀ pé tòótọ́ ló ṣe. Tẹ bá dẹ̀ dẹ́yìn, ẹ correct ara yín. Because kì í ṣe gbogbo aṣọ nìyàn sá lórùn tòótọ́. But there's no way. Even tó bá ṣe nǹkan sí ẹni tí mi like, mo lè má sọ̀rọ̀ ńbẹ̀, but I will tell you tá bá kúrò ńbẹ̀ pé nǹkan ṣe tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Èèyàn ti ṣe nǹkan tí ò dá lójú mi rí. Ta lọ síta, mo béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹta, ó jẹ́wọ́ fún mi. Mo ní nǹkan tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ọlọ́run ò fẹ́ kà láyé yìí. I'm not going to turn a blind eye. Tí wọ́n bá ṣe ìkà lẹ́gbẹ̀ẹ́ mi, I don't care who you are. If my mom did something wrong, I will tell her. Mo lè má sọ lójú gbogbo èèyàn, but táwọn èèyàn bá lọ, I will let her know. I will let her have it. Mi ní bàbá mọ́, but I've corrected my dad before. Ó dẹ̀ mọ̀ pé mi kì í sọ̀rọ̀ much. Ó bẹ̀ mí ni pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. If I can correct my parents, I will correct anybody. I don't care who you are. If my husband did wrong, tó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, mi ní gbèjẹ̀. Mo lè má lè sọ̀rọ̀, but mi ní sọ pé nǹkan tó ṣe yẹn kò ṣe. I will just keep quiet. Tá bá kúrò ńbẹ̀, màá sọ pé nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó. Because if you don't do that, ó máa ṣe ìtọ́jú yẹn lọ fún yàn. But ẹlòmíì, they believe everything has to be smooth. Ká máa rẹ́rìn, ká máa rẹ́rìn. Wọ́n ti gbàgbé pé tí ẹni méjì bá wọlé, when they come out, kọ́ frown jáde, òótọ́ ọ̀rọ̀ lọ bára wọn sọ. But tó bá rẹ́rìn jáde, irọ́ ni majority nǹkan tó bára wọn sọ. Wọ́n dẹ̀ máa ń sọ nǹkan kan pé pàṣán tó fi nà ìyálé ni wọ́n hang ẹ̀ báyìí ni sókè fún ìyàwó. Ẹ ká máa correct ara wa. Some people won't take to your correction. I've corrected many people before. Nǹkan tó ṣe pé kò dáa. Mo ní kó lọ sọ sorry fún ẹni tó ṣe àìdáa sí wọn, láwọn ò lè ṣe sorry. But I told that person, I'm not going to encourage kéèyàn disrespect yàn or kéèyàn wá rude sí yàn. I will never, never partake in that. Because mo mọ̀ pé tí n bá encourage wọn, máa ṣe bẹ́ẹ̀ fún èmi náà. Matter of time ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún mi. Torí ẹ̀ mo kàn ń sọ fún wa, tí èèyàn bá ṣe aburú lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ lè má lè correct ẹ̀. But ẹ má sọ pé nǹkan tó ṣe yẹn kẹ́ máa gbé kí báńkà dèdè àbá lọ ṣe ń sọ fún pé nǹkan tó ṣe is right torí ìjẹkújẹ. Maybe it's the breadwinner of the family or your husband. A lot of people wọ́n lè correct ọkọ wọn. I will correct my husband. Ọkọ mi ni, òun kọ́ ló bí mi. I will respect him. I will correct my kids, my family members, cousins, nieces, nephews, Siblings, co-workers. Even when I go to my patients, tó bá sọ nǹkan kan tí mi like, I will correct them. I won't be rude to you, but I'm not going back to your house again. Ẹ jẹ́ ká máa correct ara wa. Ká má máa gbàgbé pé nǹkan tó ṣe fún onítọ̀hún yẹn máa ṣe fáwa náà. It's just matter of time. Wọ́n máa ṣe fún wa. Wọ́n máa ṣe fún wa. Ìgbà tó bá wá ṣe fún wa, ilẹ̀ máa feel nǹkan táwọn yẹn feel. Pé ẹlòmíràn ní kí ló ṣe fún? Wọn ò ṣe fún ẹni o. Kí ló dẹ̀ ṣe fún tí ìbínú tó tó yẹn? O mọ gbogbo nǹkan tó ti gbà lọ́wọ́ onítọ̀hún yẹn. Nísìnyí wọ́n láwọn ò gba ìgbàkúgbà mọ́. Ẹ wá ń pẹnu pọ̀. Ẹ ní kí ló ṣe tójú òrìrí. Ẹ̀ṣẹ̀ kéékèèké ó máa ń di ńlá ni. Ọlọ́run máa mú wa o. But correct people when they are doing wrong. Ó kù sí wọn lọ́wọ́ kó gbà, ọkọ máa gbà. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.